Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you. And if you're new here, welcome. Thank you for being part of the family. Please don't forget to hit on the share button, likes, and subscribe. Don't forget to hit on that notification bell for more upcoming videos. And in the comment section, please no derogative comments. Thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ayat is a 419. Ọba Aronisẹ, ṣé you understand? Aya, I, no, Sele, so sorry, not Ayat. Sele used to be a good guy before. Ó máa ń sọ tòótọ́. He used to analyse. He used to say it as it is. But later, Sele started scamming women. Since he started scamming women, he started saying rubbish. He started castigating Baba Mohbad. Ṣé ti rí pé ẹ̀ tún rí Sẹ̀lẹ̀? Do you know why? Because he was busted on TikTok. Sẹ̀lẹ̀ was, see, you see all these guys, eh? If their secret open, abeg, talk am, say it loud. If Comfy secret, if my secret open, please say it loud. Shey you understand? If my secret open, maybe I'm scamming somebody or I'm doing anything, say it out. Or I'm collecting money from peers like Jokem, say it out. That's why you always see me calling out Jokem, because Jokem is a thief. Olè ni Jokem, ọ̀gbágbá ni Jokem. Jokem has different formats tó máa fi ń gbáyàn. Ọ̀gbágbá ni. Yes, ó máa ń gbáyàn ni. Olè ni Jokem, ó máa ń gbáyàn. Jokem will put down his account, kẹ́ ẹ dáwó sí. That's why I don't put down my account kẹ́ ẹ dáwó sí. I will rather collect that person's account. Ó yá, ẹ fowó síbẹ̀. Then you can send the receipt to me so that I will thank you pé ẹ ṣé o, thank you o. Nǹkan tèmi máa fi tí mo máa fi mọ̀ pé wọ́n ti dáwó nìyẹn. Ṣé thank you ma. Ṣé you understand? But Jokem, that's why it is very easy for Jokem. Any small thing, kàdáwó ni. Any small thing, kàdáwó ni. Oscar the music pivot. Olúwa ní sẹ́ thank you sir, ẹ ṣé sir. Ṣó ti yé yín? So ẹ̀yìn Sele too scammed a lady on this TikTok. Sele ó jẹ́ ó, thank you sir, ẹ ṣé sir. Sele ó gbá woman yẹn ní ó lo jìbìtì òbò fún woman yẹn, ó dó òbò woman yẹn. Ṣó ti yé yín? At least ó máa ti dònà. Báwo lẹ ṣe ní, báwo nìyẹn ò ṣe ní doyin tẹ máa kó bí abi ṣé 4 million dẹ̀ pé 4 million náà ló gbà lọ woman yẹn. Ó lu woman yẹn ní jìbìtì òbò, ó tún gba owó lọ́wọ́ ẹ̀ ní Sẹ̀lẹ̀. Since tí woman yẹn ti wá bust ẹ̀ tán, ti cast ẹ̀ lórí TikTok, Sẹ̀lẹ̀ ò wá síta mọ́. Sẹ̀lẹ̀ ò wá síta mọ́. Ó lu woman yẹn ní jìbìtì òbò, ó tún gba owó ẹ̀. Ṣe ẹ máa rí i pé Sẹ̀lẹ̀ olè ni wọ́n. Before you know it, kánípa ń wo arífá níran ta kàn dákẹ́ táwọn arífá. Sẹ̀lẹ̀ will come out. Boss man is already there. And all these people, all the fallen angels, they will now regroup. Wọ́n wá máa ṣiṣẹ́ burúkú. Wọ́n á máa ṣiṣẹ́ burúkú. Ah, níbo aṣẹ́wọlẹ̀ la máa ṣe yín mọ́, a máa gé yín mọ́lẹ̀ ní tí gbòǹgbò tí gbòǹgbò. Wọn ò bí yín da, wọn ò bí yín da. 419 burúkú.
Na him the matter sup. Na him the matter sup. If you check am well, na on Sunday gangan this person do this matter ni Wunmi ológun boy yìí pa.
Gangan ni matter yẹn ti Sunday.
Sunday, yeah. So that Sunday na im dem dey do the cleaning up of everything. Monday, okay, embalming and all that. So àwọn tó kọ́ wá ní àárọ̀ Tuesday, so they no go see any traces.
Wunmi ó pa Mohbad ní ọjọ́ Sunday, ọjọ́ tẹ́ ẹ délé. Remember that they said that Wunmi wanted to come down. Wunmi said, "Mo fẹ́ bọ́lẹ̀." They are about to reach their home. Wunmi said, "Mo fẹ́ bọ́lẹ̀," and they said, "No, you cannot come down. You cannot go to anywhere. We are going home together." They said Wunmi now continue fighting Mohbad. They said Wunmi locked Mohbad on his clothes like this. He locked him up that, oh, you are, àwọn máa para àwọn síbí báyìí ni. That was what Wunmi did. Ẹ ṣé, ẹ ṣé sir, thank you sir. That was what Wunmi said. According to Prime Boy àti Spending, ó dẹ̀ pé Spending too said so pé they continue that fight. It was ìjà yẹn òun ni Wunmi fi pa Mohbad. Wunmi sẹ́ ló pa Mohbad. Ayé Jókèm ò ní da. Jókèm, ayé ò lè da. Forget, kò sí bí ayé ẹ̀ ṣe máa ṣe dá. Ayé ẹ̀ máa bàjẹ́ ni. Jókèm, ayé ẹ̀ máa bàjẹ́ ni sẹ́. Ó wá lọ, you are now telling people, you are now saying it, telling everybody now that I will not say, please don't say that Wunmi kill Mohbad o. Don't say Wunmi kpai Mohbad o. And if you say Wunmi kpai Mohbad, you will provide your evidence. You will provide your evidence. Eh? Lighton, tó bá tẹ bá tó bẹ́ẹ̀, ẹ jẹ́ n tún rí yín lọ́dọ̀ Jókèm. Ẹ jẹ́ kí n rí yín ní ọ̀dọ̀ Jókèm. Ṣé mọ̀ pé àṣírí yín tún bìbà? Àṣírí yín ó tún bìbà torí pé ẹni pé Wùmí ló pa Mohbad. Jókèm and I mean light off, ẹni Wùmí ló pa Mohbad, àbí kì í ṣe ohun yín lélẹ̀? A year ago lẹ sọ bẹ́ẹ̀. Today makes a year tẹ́ sọ pé Wùmí ló pa Mohbad. Jókèm, ẹ lọ dá owó olówó padà. Ẹ lọ dá owó olówó padà. Ẹni tó fún ẹ ní jó, ẹni tó Jókè, ẹni tó gbé owó fún ẹ tó ní pé kó máa pariwo káàkiri pé kọ́ máa sọ pé Wùmí ló pa Mohbad yẹn, lọ dá owó olówó padà. Ó lè ní ẹ, Jókè, you are a thief. Thief ní ẹ, ọ̀gbágbá. Jókè, ọ̀gbágbá ní ẹ, olè, ajíbolè.
So na since that day, from that show wey they finish the show, wey they reach house, na im this matter sup.
Yes, the fight don already start from that bridge wey don already.
As they reach house, na im this matter sup. Na im the matter sup. Na im the matter sup. So na the cleaning up.
Ìgbà tó ti gbé kúrò nínú yàrá yẹn, ẹ̀jẹ̀ yẹn sì ń dà sínú yàrá yẹn náà ṣe gbé wá sábẹ́ sẹ́ẹ̀lì.
Ogun bọ̀bọ̀ ẹ̀ látọjú oorun ni. Normally, ó lè yẹ pé jà ṣẹlẹ̀ all those.
Ṣẹ́rí, now this narrative is, oh, ẹ má gbàgbé wípé Ayat, ṣó ti yé yín? Ẹ má gbàgbé pé Ayat is closer to them. Ayat ó wà privy to information. Ayat is privy to information because Ayat àtàwọn boys yẹn, ẹ má gbàgbé wípé, thank you, ẹ ṣé gan ni. Ẹ má gbàgbé wípé Ayat and presidential ìkankan náà ni wọ́n. Presidential dẹ̀rẹ́, ilé Mohbad gan kò jìnnà sílé presidential, according to the message tí presidential tó kọ pé kí Mohbad pé kó wá ra ilé yẹn, pé because the house is not even far from my house, pé kó wá ṣe kinní kan kinní kan. Ṣó ti, and they are the same thing. So there is no how, yes, they are close, there is no how Abu Ebe will know of what happened and Ayat will not know. So Ayat came out then, nígbà yẹn, a year ago, Ayat came, I mean, Ayat came out to say it as it is. He said it as it is nígbà yẹn. Nǹkan tó jẹ́ ṣe rí statement yìí. In fact, I want to believe that it was even this day that Ayat caused on Ọmọ náà rà ṣó ti yé yín? Ó fi ìbínú gbé ọmọ yẹn ṣépè ní pé because it was because of this boy that you killed Mohbad. Ayat ó wá gbé ọmọ yẹn ṣépè nígbà yẹn. Ìbínú ẹ̀ òun ni olórí burúkú Wùmí tó lọ fi pé bàbá Mohbad. The reason why Wunmi called Baba Mohbad was because of this Ayat, this guy talking here. And I want to believe that it was the day he was saying this thing, it was that day ni Ayat tó fìbínú ṣépè ní alẹ́ ọjọ́ yẹn. Ó fi ìbínú ṣépè ní Wùmí fò dìde. Ó fò dìde pẹ̀lú ìbínú. Ó lọ pé bàbá Mohbad. Ìdí nìyẹn. And this guy said it as it is. Àwa mọ ibi tí Tẹ́ni tún ti lọ gbé pé ẹ ó re bọ́lá torí staircase ìyẹn Tẹ́ni olómilóbò. Àbẹ́ ti gbàgbé Tẹ́ni ni? Ẹjọ́, ṣe ti gbàgbé ẹni tó ń jẹ́ Tẹ́ni? Kí n describe ẹ̀. Ẹjọ́, ṣe ti gbàgbé Tẹ́ni? Ẹjọ́, ṣe mẹni tó ń jẹ́ Tẹ́ni? You remember? Aha, okay. Torí mi ìgbúrò ẹ̀ mọ́ ni o, ẹ má bínú. Ẹ má bínú, mi ìgbúrò ẹ̀ mọ́ ni. Ṣó ti eyín? Tẹ́ni told us that pé wọ́n re nípa látòrí staircase, pé Mohbad ó jábọ́ sílẹ̀, pé Wùmí ó wá yáwọ́, ó wá fọ́ nǹkan mọ́ lórí. Ṣó ti yé yín? Nǹkan tá a gbọ́ nìyẹn tí Tẹ́ni sọ nìyẹn. But now Ayat is now telling us that wípé ojú oorun ni Wùmí ti gún Mohbad pa. Ojú oorun ló ti gún Mohbad pa. Tẹ́ni oní host bẹ́ẹ̀ ni mà. Ṣó ti yé yín? Ayat told us that ojú oorun ni, ojú oorun, pé Mohbad was sleeping, pé ojú oorun ni Wùmí ti gún Mohbad pa. And it is possible. Do you want to tell me that all those guys inside the house, do you want to tell me that none of them will tell anybody outside? Do you want to tell me that nobody, none of those boys will inform the outsider, any of those outsider, eh? What happened inside the house? They will inform. I know they must have informed presidential. Presidential dẹ̀ sọ fún àbúrò ẹ̀. Ṣé you understand? It is possible. Yes, that was the reason the duvet was full of blood.
Guys wey dey see say their face swell up start from that bridge wey don already
As dem reach house, na im this matter sup. Na im the matter sup. Na im the matter sup. So na the cleaning up.
Ìgbà tó ti gbé kúrò nínú yàrá yẹn, ẹ̀jẹ̀ yẹn sì ń dà sínú yàrá yẹn náà ṣe gbé wá sábẹ́ staircase.
Ogun bọ̀bọ̀ ẹ̀ látọjú oorun ni. Normally, ó lè yẹ pé jà ṣẹlẹ̀. All those guys wey dey see say their face swell up, they are trying to take Wunmi from Mohbad because Mohbad sef wan beat am fast. Then wọ́n gún díẹ̀ tóun náà wíìfù knife yẹn tí ò kan body ẹ̀ tó tọwọ́ ọwọ́ yẹn, that hand.
You know that at first, in that 2023, somebody told Tenny, because I remember Tenny said something like this. I remember Tenny said something like this, that wípé wọ́n gún, wípé Wùmí ó gún Mohbad. So wọ́n ní ó fẹ́ gún Mohbad ní chest. Wùmí wanted to hit Mohbad, as in to hit him on his chest with a knife. But Mohbad now defended himself, to use his hand to defend himself. No, I don't want to use that word ni. I don't want to use that word. Shey you understand? So he now used his hand to defend himself. That was the reason that he had small cuts here. Shey you understand? Tenny said something like that. Wípé ó fẹ́ gún, pé ó gún. He wanted to start, I don't want to say it, to do it here, shey you understand? But Mohbad now defended himself.
Ọmọ, these people dey wicked o. Ah, ó wá jẹ Indomie, ó sùn.
Sẹlẹ́jẹ́ bá wa ṣú ọwọ́ yẹn, ẹ̀gbọ́n mi. Ẹ̀gbọ́n mi, ẹ bá wa tún ṣú ọwọ́ yẹn, jẹ́ ká tún wò dáadáa.
I don't have the picture of it. Àtọjú oorun, if you have it, just switch on your camera. So àtọjú oorun ló yẹ tí wàá lọ parí iṣẹ́ yẹn. Tàdúrà máa sọ pé ẹnìkan ṣe ẹgbà mí, ẹgbà mí, ẹgbà mí. Ọmọ, ogun máa bẹ̀rẹ̀ o, ogun máa bẹ̀rẹ̀. If you no come out o, ogun máa bẹ̀rẹ̀ o. Ogun máa bẹ̀rẹ̀ o. Ìwọ gangan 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 gangan, ìwọ gangan gan nínú yàrá yẹn, látọjú oorun rẹ̀ ti ṣe ẹ. Ó yà, ó yà, ojú wa.
Ẹlẹ́yà right, àtọjú oorun ni kò táwa náà sọ nìyẹn. Àtọjú oorun ló ti fún.
White blanket yẹn.
Mummy Light, ṣé ẹ ti gbọ́ Mummy Lighton? Mummy Lighton ní yes, you are correct.
Ẹ ó yà, ó yà, ojú wa.
Ẹlẹ́yà right, àtọjú oorun ni kò táwa náà sọ nìyẹn.
Ẹ já pàtẹ́wọ́.
Àtọjú oorun ló ti fún.
White blanket yẹn.
Mummy Lighton, Mummy Lighton kò. Ṣé ẹ ti gbọ́? Mummy Lighton said àtọjú oorun ni. Mummy Lighton confirmed it.
Ojú wa.
Ẹlẹ́yà right, àtọjú oorun ni kò táwa náà sọ nìyẹn. Àtọjú oorun ló ti fún.
White blanket yẹn.
Mummy Lighton.
Blanket gangan nínú yàrá yẹn, látọjú oorun rẹ̀ ti ṣe ẹ. Ó yà, ó yà, ojú wa.
Ẹlẹ́yà right, àtọjú oorun ni kò táwa náà sọ nìyẹn. Àtọjú oorun ló ti fún.
White blanket yẹn.
Mummy Lighton.
Blanket bẹ̀rẹ̀ o.
Mummy Lighton.
Ìwọ gangan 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 gangan, ìwọ gangan gan nínú yàrá yẹn, látọjú oorun rẹ̀ ti ṣe ẹ. Ó yà, ó yà, ojú wa.
Ẹlẹ́yà right, àtọjú oorun ni kò táwa náà sọ nìyẹn. Àtọjú oorun ló ti fún.
White blanket yẹn.
Mummy Lighton, why don't you educate Joker? Why don't you educate Joker? Rìkíṣí ti pa yín pọ̀ àbí? Rìkíṣí ti pa yín pọ̀, ẹ ti dìkan náà. Mo ní rìkíṣí ti pa yín pọ̀, ẹ rí bí ganu sí, ẹ ti lọ ń ganu sọ́dọ̀ Joker. Ẹ ti lọ ń tẹ síìtì lọ́dọ̀ Joker. Ẹ́ Lighton, ó rí bí ganu sí mọ́ àbí? O ò lè lọ sọ́dọ̀ Papariano, ó máa máa yẹ pátá yín wò ni, á máa béèrè irú pátá tẹ wọ̀. Ẹ lè lọ ganu sọ́dọ̀ Kàrímọ́ torí ẹ ti mọ̀ pé a ti plug ojú wa síbẹ̀. Ìjọ́ ta bá ti rí yín, a máa gbé ọ̀tá yín ṣépè ni. Bẹ́ẹ̀ ni, torí a rí wípé ẹ kì í ṣe àgbà gidi. Ẹ wá ganu kiri, ẹ ganu kiri ọ̀dọ̀ Latisneh gan. Ẹ lè lọ sọ́dọ̀ Latisneh, bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀ máa wò ní fẹ́fẹ̀fẹ́ bí olè ọjà, torí ẹ̀mẹ́ni tó máa tún fún yín ní, tó máa ṣí yín ní ìfọ́rùn, ẹ mọ̀. Ẹ wá ń ganu káàkiri, ẹ wá lọ ń tẹ síìtì káàkiri. Ẹ wá rìkíṣí wá pa ẹ̀yìn àti olórí burúkú aláyébàjẹ́ yẹn, rìkíṣí wá pa yín pọ̀, ẹ wá lọ ń ganu síbẹ̀. So gbogbo ìgbà tí Jókèmù máa fi sọ pé ẹ má sọ bẹ́ẹ̀ o, ẹ má ní kó ó pọkọ ẹ o, Wùmí ò pọkọ ẹ o, tábà ló pọkọ ẹ, kẹmú evidence wá jáde, kẹmú evidence jáde. Ẹ̀yin ò dẹ̀ sọ wípé ẹ mọ̀ wípé Wùmí ló pa ọkọ ẹ. Ẹ má lè sọ, ẹ má lè sọ. Ẹ̀yin ọ̀dàlẹ̀ ìyá yìí, nonsense. Mummy Lighton confirmed it.
Tó bá jẹ́ lẹ̀lẹ̀ ni mo Sórí bẹ́ẹ̀dì, àtọ́jú oorun ló ti wò pé Indomie tó jẹ yẹn kó tó dá lára ẹ̀.
Lighton confirmed it.
Ọmọ, irú àwọn èèyàn wo láti ọ̀dọ̀ wà nù ayé yìí?
Hey, when be that day wey Mohbad go show last? Na Saturday, abi?
Na Saturday, Sunday, Sunday.
Sunday, right?
Yes.
Sunday. If you check am well, na on Sunday gangan this person do this matter ni Wunmi Ologun boy yìí pa.
Sunday gangan gan ni matter yẹn ti.
Sunday, yes. So that Sunday, na im dem dey do the cleaning up of everything. Monday, okay, embalming and all that. So àwọn tó kọ́ wá ní àárọ̀ Tuesday, so dem no go see any traces. So na since that day, from that show wey
Wùmí aláyébàjẹ́, ṣé o ti ganu síbí pẹ̀lú fake account ẹ̀? Ṣé ò ń gbọ́? Ṣé ò ń gbọ́? Nǹkan tó bá ti gbọ́ lẹ́nu Ayat, ọ̀tẹ̀ ni. Olóṣì, nǹkan tó bá ti gbọ́ lẹ́nu Ayat, ọ̀tẹ̀ ni. Ok, a máa gbélé tọ́sìn, àwa lọ ganu sí information tí Mr.
Múyìwá tán gbé sórí igbá.
When they finish the show, when they reach house, na im this matter sup.
Yes, the fight don already start from that bridge wey don already.
As they reach house, na im this matter sup. Na im the matter sup. Na im the matter sup. So na the cleaning up.
Nǹkan tó ti gbé kúrò nínú yàrá yẹn, ẹ̀jẹ̀ yẹn sì ń dà sínú yàrá yẹn náà ṣe gbé wá sí.
Okay, English. Okay. Ayat is talking here. Ayat, you know that Ayat is closer to Presidential. And Presidential is somebody that knows Mohbad very well. He knows Wunmi. Hey, don't let me say he knows Wunmi because he denied Wunmi the other time. Okay, he knows them. So, and among those boys in the house that time, I know that some of them would have reported what happened in that house to Presidential. Sure you understand? So, and Presidential together with this guy talking, Ayat, they are close. They are close. So, now, President, I mean, Ayat is now narrating the story of how it happened. He said, that night that Mohbad got inside his house, the owner of the estate, yes, the owner of the estate, that night that Mohbad got into his house, remember that from their testimony, they said when they were about to get to Mohbad's house, that Wunmi said, "I want to come down. I want to come down. This night I will not follow you home. I want to come down. I want," you know, she wanted to go to an hotel to sleep over as usual. Shey you understand? So they now said no, you know that they've been fighting from on top of mainland bridge, you know, they've been fighting from where they were coming from, and suddenly she said she wanted to come down to go to an hotel, but they, you know, they disallowed her to come down. So they got home. When they got home, they said the fight on the Third Mainland Bridge continued. Shey you understand? That Wunmi locked Mohbad up like this, that, ah, today, two of us, e go meet Baba God for heaven, two of us, ah, e no go gree. Shey you understand? So that fight still persists, as in it still continued. So they now said that night gangan, so Ayat is now saying it that it was that night that they got home that Wunmi, I don't want to say it in that word, shey you understand, used knife to, that Wunmi used knife to do like this. So, but what was not saying was that Mohbad now defended himself. Yes, that Mohbad now defended himself to use his hand, you know, to defend himself. So as a result of that, Mohbad now bled profusely. Hence the duvet that was full of blood, of, you know, that water, that red water that Baba saw. So that was the story that he was narrating in this video. So he still emphasized that Wunmi, you are the one that used knife to like this. Shey you understand that you are the one that used knife on Mohbad, that you can't deny it, that Wunmi, he emphasized it, that Wunmi used knife. Shey you understand that Wunmi used that thing to do like this? Shey you understand? And Mohbad kpai. That it was that Sunday that Mohbad kpai. Shey you understand? So maybe to early morning on Monday morning, something like that sha. But the guy said when they got home, Mohbad, Wunmi continued, and even he said his own this thing was that his own story was that in deep sleep, that Mohbad was in deep sleep when Wunmi used that thing on, used that knife to do like that. Shey you understand? So that was what he was saying. Even Lighton was even confirming it. Lighton was seconding it, confirming it that yes, yes, it was when they got home that Wunmi used that knife to do like that. Shey you understand that it was Wunmi that kpaied Mohbad? Lighton confirmed it. And why I'm fighting Lighton now is that Jokem, every day on her platform, she always say that nobody, me oh, I'm not saying that Wunmi kpai Mohbad o. Nobody should say Wunmi kpai Mohbad o, because if you say Wunmi kpai Mohbad, you must provide your evidence. Me, I'm not saying it o. So Jokem was now going around publicizing it, that nobody should say it. And this Lighton, she has forgotten that she has confirmed something that is on record. That she has confirmed it, that yes, truly, that it was Wunmi that kpaied Mohbad. So I'm not playing it. I'm not reminding Lighton now that Lighton, shey you hear? Now you go and sit on Jokem's platform and you will not educate Jokem that truly it was Wunmi that kpaied Mohbad. Instead of you to educate Jokem, you be there laughing. You too, you be there seconding Jokem that they should bring their evidence. You see? You see that if I drag Lighton now, I'm justified because her voice is here where she said Wunmi kpaied Mohbad. Even Jokem too, Jokem's voice is, in fact, it's because I'm just too busy to go through my videos. I have where Jokem too said Wunmi ló pa Mohbad. And she now come out now. She's coming out now to deny it. Jokem has collected money. Jokem, you see that money that you collect, return that money. Return the money you collect, because you have collected money to change your mouth. They have changed your mouth. Are you not the reason why Yomi is standing still? Jokem, are you not the reason why Yomi cannot go front, cannot go back? Yes, is Yomi is now stagnant. Yomi is now stagnant. Yomi is now slapping people that donated 10 million naira for him. He's now slapping them on their faces. Wunmi, I mean, Yomi is slapping those people that donated money. Wunmi said 10 million naira. And he said, if it is even 10 million naira, what is 10 million naira? Is 10 million naira, eh? What is 10 million naira? I remember Davido. When Davido, even the chain Davido was using, even one of his chain gone sef, is a kinikan 100 million naira or kinikan like that. That's so you guys answered, you now contribute. How much is even 10 million naira gone sef? How much? Kiwa, what is not 10 million naira? Eh? And you came into this justice for Mohbad with 0 naira. You did not come into justice for Mohbad with any penny. They now contributed, assuming it is not even 10 million naira. It was contributed to you, assuming it is 10 million naira. Eh? You are now using your bad mouth to water it down. That what is that? What is 10 million naira? Eh, kini 10 million naira? You are now using that your mouth to destroy it. You are not even appreciative. You are not even appreciative to those people that donated money for you, Yomi. Yomi, irú èèyàn wo gan tẹ̀ ní ẹ́? Anyway, you are not the reason why I'm here. Yes, you even said you need more 4 million naira. 4 million naira. Anyway, the people that donated 10 million naira, èló ní 4 million naira. At the end of the day, you will still throw it back at them. Wípé how much is it? Very ungrateful. Tẹ́ bá gbọ́ bó ṣe ń sọ̀rọ̀ gan, ẹ mọ̀ pé this guy kò pure. Okay, ẹ má jẹ́ kí n lọ. Ẹ já cut ibẹ̀ yẹn. So, ẹ máa ní mi ò analyze Wùmí sìn. Comfy, you are not analyzing Wùmí. You are not analyzing Wùmí. Wùmí that killed Mohbad. Wùmí killed Mohbad. Wùmí gún Mohbad pa. Even this video God sef, I've done it several times. I've created this thing on it. You people just be say, Comfort will be using òkú ọmọ 26 years old to create content. This particular statement, I've used it to I've posted it on TikTok. I have posted it. Ṣé ẹ rí mi, ẹ rí you've not been seeing my post. So I say Wùmí ló gún Mohbad pa. Àní Wùmí ló gún Mohbad pa. Ṣé you have not seen my post like that?
Eh? And somebody is coming to ask me that, Comfort, how have you helped in justice for Mohbad? And when you get to their page, ẹ ní rí, ẹ tẹ̀ ní rí Mohbad ńbẹ̀. Nonsense. You don't know that when you are posting this video, oh, àwọn èèyàn máa máa rí, àwọn èèyàn máa máa mọ̀ more and more. People will be having the information that truly pé Wùmí ló pa Mohbad. Eh? Wùmí ló pa Mohbad, nothing but Wùmí. Nobody but Wùmí. So let me read. You know that Wunmi came out to come and say, to come and write different posts to destroy Mr. Muyiwa. So Mr. Muyiwa has now gone to independent newspaper to go and disclaim all what she said about him. Because if we say that Wunmi cannot japa, he may japa, shey you understand? So he wanted to pass out this narrative so that it will be there on social media, so that when she go outside Nigeria, she will quickly go and print this thing on social media and give it to them as if it was true. So immediately, Mr. Muyiwa, wọn ò jẹ́ kó balẹ̀. Mr. Muyiwa has disclaimed whatever shenanigans she wrote against Mr. Muyiwa. So this is it. Mohbad's uncle refutes bullying allegations, demands truth about singer's death. Ayodele Muyiwa Famuyiwa, an uncle to the late Nigerian singer Ilerioluwa Aloba, popularly known as Mohbad, has denied allegations of bullying made against him by Cynthia Omowunmi Adebanjo, the singer's wife and mother of his child. In a statement released on social media, Famuyiwa described the allegations as malicious and emphasized that his primary concern has always been seeking transparency and justice regarding the circumstances of Mohbad's passing. According to Famuyiwa, Cynthia, who operates the Instagram handle CY, falsely claimed that he bullied her and her son. He clarified that his only stance has been to discourage the narrative that Mohbad's father is fighting her and the child over the singer's estate. "I have never bullied you or your son, as you have falsely claimed." Okay. Falsely claimed, Famuyiwa stated. "What I have consistently said is that you should stop spreading the narrative that your father-in-law is fighting you and your son over Mohbad's property. I also clarified that if a DNA test confirms that the child is Mohbad's, then he is entitled to 100% of his father's property." Famuyiwa further recalled how Cynthia publicly alleged that he was ill. Oh my God, ẹ jẹ́ n pàtẹ́wọ́, mi mọ̀ pọ́n gẹ̀ẹ́tì bẹ̀yẹn ṣá. Let me say it again. Let me read that part again. Famuyiwa further recalled how Cynthia publicly alleged that he was ill and seeking financial assistance, a claim he chose not to respond to at the time. He also noted that she has consistently accused Mohbad's father of trying to take over the singer's estate while refusing to be transparent about the events surrounding his death. Reiterating his call for clarity, Famuyiwa listed several questions that remain unanswered about the circumstances leading to Mohbad's death. He said, "Is it bullying?
To ask why you refused to call your father-in-law on the day his son passed away? He asked. Is it bullying to question why the doctor at Perez Medicare Hospital advised you to take Mohbad's body to the morgue, but you chose instead to take him home and embalm him with the help of others before his father arrived? He also questioned the safety of their 5-month-old child at a show, among other issues. The world has observed your constant inconsistencies and shifting narratives regarding Mohbad's passing. These inconsistencies only raise more questions. Seeking the truth and demanding justice should not be mistaken for bullying, Famuyiwa asserted. Addressing the contentious issue of a paternity test for Mohbad's son, Famuyiwa explained that Cynthia initially introduced the DNA issue during the coroner's inquest in November 2023, November 7, 2023, when she stated that her father-in-law had not been given the child's placenta. He revealed that after Mohbad's father obtained a court order for the test, experts advised that due to the involvement of a deceased individual, the test could not be conducted in Nigeria, necessitating further legal clarification. Once that has been addressed, the DNA test can be conducted, he said, reaffirming that if the child is confirmed to be Mohbad, he is entitled to his full inheritance. Famuyiwa further rejected any insinuation that he is a bully, stating that he has always stood for peace and transparency. Ẹ jẹ́ mú mi. I strongly oppose any form of bullying against anyone, especially a child or a woman, more so someone who shares a blood connection with my family, he concluded. Mohbad, a former signee of Naira Marley, something like that. Ó ti parí. So that is the end of the updates from Mr. Muyiwa. He refutes bullying allegations. So that is it. That is the updates. Any question or questions? Any question or questions? Is it